Being there. Thank you for being part of this program. I know say una dey enjoy all the shows wey we say we don dey give una today. Remember, we start am with our family. We waka enter go our environment, say make we conserve am well. And we come comot there, we come say, okay, if we conserve environment, we suppose give back to our society. Now we come say, ah, make una come o. Wetin be those kind things wey we fit do sef? We go make this our country better pass the thing wey be say e dey. And we come say, hey, make we go inside our tourist matter o. Make we go look am well, say, ah ah, tourism and our tourists. He say this one na one big gateway to development. When we talk about tourism, talk about tourist, na person wey be say e dey look for tourism, na im be tourist o. And our culture. So today, I have someone special. I have Erelu Mopelola Tomoloju. Erelu Mopelola Tomoloju is a consultant to Ondo State Development Investment Promotion Agency, ODIPA, and a consultant to Ondo State Ministry of Culture and Tourism. So you see now that I'm in the right place to talk about tourists and waiting, tourists, tourism, and our culture. Mopelola, you're welcome to our studios.
Ẹ káàárọ̀ ma, good morning.
Erelu kan báyìí. High five. How far?
I'm fine, ma.
How are you doing? I'm doing great.
I'm okay.
Thank you.
Yeah.
So if we want to say maybe I've said something about Erelu, can Erelu just tell us more about herself?
Wow. Good morning, everyone. I'm Erelu Mopelola Tomoloju. I'm from Igbegunrin and Ilaje local government.
Gbẹ́gunrín?
Igbegunrin, yes.
Ew.
I'm from Igbegunrin, from Ilaje local government in Ondo State here. I've been into culture, tourism, carnival for about 25 years now. Started from Rivers State, from Carnival. I joined our great former senator, Tagiwa, on Passion, and a lot of works we've done. I love culture. That is it. I love culture. I love our people. I'm the Erelu of Itebukumi Kingdom in Ilaje local government. And I have a modeling agency, which is, it deals with fashion, fashion, not road show, fashion. And I also have a food processing company where we help to process our food from the raw materials to finished product where we can do amala, poundo, yam, plantain.
Erelu, you go pay for all this adverts wey you dey waka so. Thank you very much. Today we want to talk about tourists, tourism, and our culture. And you said it earlier that you said you love the culture. People believe that the culture cannot be separated from the tourism. And can you please justify and explain this to us?
Yes, actually, it cannot. It can't be separated because without culture, we cannot have tourists. We can't have tourism. The tourists cannot come and see our landscape or ourselves. But they come to see the culture, our heritage. When we talk about, like, look at in Ondo State now, by God's grace, we are blessed. Look at our seashores, the white sand at Araromi Beach, beautiful, the sunset. I've been opportune to see the sunset at that beach, which is one of our major tourist center now. And we talk about the Owo Museum, we talk about the Ebomi Lake, we talk about Oriopo, which we've not been able to exploit. Talk about the Igbola waterfront. Then talk about the majestic and the big Idanre Hills. We have a lot of tourist centers. So if you want to talk about tourists, then you must talk about culture. Yeah.
Yeah, the way you're talking now, are we really maximizing the tourist centers? Are we really maximizing something about these tourist centers, our tourism?
Honestly, we haven't been able to maximize it. We haven't. We've not enjoyed. Me, I'm going to use enjoyed what we have. We've not been able. We haven't. Though we are lucky to have a great man now as our governor, His Excellency Dr. Lucky Orimisan Aiyedatiwa, who has the heart for culture and tourism. And he's trying his best because without a good road, you can't link to these places. Like, look at Igbo Olodumare now.
We can't get there because of the road. We've tried, I visited there with my team. We've not been able to access the forest fully because of the road. But the governor is already working on all the roads. Today, now, as I'm speaking with you, the governor is working on Araromi Beach, that road leading to Araromi Beach, so that everybody can drive in comfortably to the beach. So the governor is working. Now he has also brought back a lot of those carnivals. Now we are going to have the Sunshine Cultural Carnival, which is bringing together all the 18 local governments. It's bringing together all the whole 18 local governments, which we are going to celebrate here in Akure, unifying the whole state together, irrespective of what you have as your heritage. Then again, he's also bringing back the Idanre, Mare. So we are going to have Mare this year, and we are also having the Sunshine Cultural Carnival, which is the first of its type in the whole Southwest. So the governor, we are lucky to have him.
Okay, then just as the name implies, pé lucky, I'm lucky.
Lucky, and we are lucky.
Tí a bá sọ̀rọ̀ nípa àwọn ibi ìgbafẹ́ àbí àti àwọn àṣà wa àti ìṣe wa, òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé ṣé kí ló dé tí ó dàbí ẹni pé a ò kọjú sí?
Àti ṣe.
Ṣé a mọ̀ pé ṣówó wà ńbẹ̀ ni? Ṣé ọlá wà ńbẹ̀ ni? Ṣé ohun ṣó lè pawó fún wa ní orílẹ̀-èdè ni? Pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ondo tiwa. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ wípé consultant lẹ́yìn, torí ẹni bá consultant yóò máa consult nǹkan, ẹ mọ̀ bí ìgbà èèyàn bá dífá ni. Gẹ́gẹ́ bí ifá fún wa, ṣé ó ṣe é ṣe kó pa nǹkan wọlé dáadáa fún wa?
Ní pàtó àní tòótọ́, àṣà àti ìṣe wa lọ́lọ́run fún wa láti fún wa ní owó. Àti bẹ́ẹ̀ ni mà. Nǹkan tí Ọlọ́run kọ́kọ́ bùn fún wa, tó kọ́kọ́ bùn wa nìyẹn, tó kọ́kọ́ fún wa as a gift pé ẹ gbà kí ẹ máa fi jẹun. Ṣùgbọ́n bá ṣe lò ó la ṣe máa mọ̀ bó ṣe máa mówó wọlé. Tá bá ní àwọn tourist ńsìn tó ń wá, àwọn tó wá ṣàyẹ̀wò ibi tí a ní àwọn nǹkan tá a ní. Àwọn ọmọ wa wá mọ̀ wọ́n ṣe eléyìí tó fẹ́ ṣe ẹní, eléyìí tó fẹ́ ṣe apẹ̀rẹ̀, eléyìí tó lè fi igi tó máa há igi tá fi ṣe bí èèyàn, tá gbẹ́ bí ènìyàn, tá fi gbẹ́ ère orí kìnnìún, oríṣiríṣi ère bẹ́ẹ̀ yẹn, òun ni wọ́n wá wò.
Èrè.
A dẹ̀ ní àwọn igi yẹn lóríṣiríṣi tó ṣe é lò nínú àwọn igbó. Then táwọn people bá tún wá wá, àwọn obìnrin wa àti àwọn ìyá wa tó lè se oúnjẹ, because oúnjẹ wa gan-an wá wò. Tẹ́ bá wo ìkálẹ̀ àti Ìlàjẹ ńsìn, púpurú àti márúgbó, márúgbó ńsìn ó ti lọ international. Ọbẹ̀ márúgbó, ọbẹ̀ dúdú yẹn, ó ti wá dàbí oògùn tó jẹ́ pé ìgbà táwa náà wà nílùú òyìnbó, a máa ń sun, tí a bá fẹ́ bèèrè anything pé ẹ bá wa fi nǹkan ránṣẹ́, nǹkan tẹ́mi máa ń kọ́kọ́ bẹ̀ pé márúgbó o, ẹ bá mi ṣe o, ẹ bá mi lọ̀, wọ́n á ti lọ̀ pẹ̀lú máa lẹ́fín, pósà, oríṣiríṣi àwọn kinní yìí ni Ọlọ́run fún wa tó jẹ́ bí oògùn.
Dúdú yẹn. Wọ́n fẹ́ já sí. Ẹ dákun tó bá bá mi dry ẹ o.
Oúnjẹ wa náà pẹ̀lú nǹkan táwọn tourist wa wá ń wò, tó jẹ́ pé oúnjẹ yẹn dàbí oògùn ni. So tí a bá jẹ́ káwọn tourist yẹn wá, àwọn hòtẹ́ẹ̀lì wa, wọ́n á tà, wọ́n á rí sùn.
Àwọn èèyàn máa sùn bẹ́ẹ̀ lóòótọ́.
Àwọn tó ń tó oúnjẹ, wọ́n á róúnjẹ tà. Gbogbo ẹ̀ náà á máa dùn yùngbà. Ó dàbí trade by barter ni. Ìwọ mú wá, kémi mú wá, ìwọ gbà, kémi náà gbà. Bó ṣe rí nìyẹn.
Erelu. Àwọn èèyàn ń jẹ́ ká mọ̀ wípé religion wa, ẹ̀sìn tá à ń sìn, àti ìṣe àti àṣà wa, wípé ó dàbí ẹni pé ó ń kọlura. Ẹ sọ̀rọ̀ ń sìn ẹni kí èèyàn gbẹ́gi. Àwọn kan dẹ̀ wò pé, bí èèyàn bá ti gbẹ́gi, ó ti ń sin ère kan nìyẹn o. Ó ti ń sin àwọn kiní kan. Kí ni bí conflict tó wà láàárín ẹ̀, báwo lèèyàn ṣe lè rò pọ̀? Báwo lẹ ṣe lè sọ fún àwọn èèyàn pé ọ̀tọ̀ máa lẹ́sìn, ọ̀tọ̀ máa ní culture wa, ọ̀tọ̀ máa ní tourist nǹkan tá à ń sọ lọ́wọ́ yìí. The culture, the religion.
Ṣé rí the religion?
Yeah.
Ṣé rí ìgbà tí mo, ẹ kí n deviate kínkínní, ìgbà tí mo jẹ oyè Erelú. I'm a born again Christian. Church tí mò ń lọ, church tá tí ń fèdè fọ̀ ni.
Ah, ẹ̀yin odindi Erelú.
Àwọn èèyàn ti believe pé bẹ́ẹ̀ ni àwọn èèyàn ní àwọn ọ̀rẹ́ mi míì ni mo ti gbàjẹ́. Àwọn ní, wọ́n á tún pè mí, ìlú òyìnbó ni mo dẹ̀ wà tí wọ́n ti fi mí jẹ Erelú, mi tí ẹ sí l'around. Ṣùgbọ́n àwọn nǹkan, àwọn tá tí mọ̀ náà pé, ó tọ́ sí lágbájá ìka fún. So àwọn, but ṣé rí religion, ìṣe àti àṣà, tá bá wò wọ́n dáadáa àti ẹ̀sìn, nǹkan kan náà ń lé. Kò sí ẹ̀sìn tó máa ní kó lọ jalè.
Rárá o.
Kò dẹ̀ sí àṣà tó máa ní kó lọ jalè. Kí wá ní ìyàtọ̀? Nǹkan tí olúkálùkù ní faith, belief, religion and culture.
Ìjọ rìn pọ̀ ni. Nǹkan tí wọ́n gbẹ́kẹ̀lé, ìgbẹ́kẹ̀lé ẹ tó ń gbẹ́kẹ̀lé pé á ṣe fún mi. Bí àwọn kan ṣe gbẹ́ ère tí wọ́n believe ère tí ò lẹ́nu, tí ò lọ́wọ́, tí ò lè rìn, tí ò lè sọ̀rọ̀, tí ò lè ṣe, tó dẹ̀ ń forí balẹ̀ fún, tó dẹ̀ rí pé ó jẹ́ fún àwọn. Bẹ́ẹ̀ náà làwa kan ṣe believe pé orúkọ tá à ń pè yẹn tó wà lókè tá gbójú sókè, àwa náà believe pé ó jẹ́ fún wa.
Ó jẹ́ fún wa náà. Kò wá yẹ ká fi da ara wa láàmú.
Kò yẹ ká máa fi jà. Àwọn kan ṣáà ló ń pe Mùsùlùmí, àwa kan náà ni Krìstẹ́nì, àwa kan náà ni oníṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ni.
Tá bá wá wo gbogbo òfin tó yí gbogbo ẹ̀ka ní pàtó, kò sí eléyìí tó tà sí ara wọn mà. Oníṣẹ̀ṣe wọn ò lè ní ká pààyàn, ká para wa, ká jalè ara wa. Àwọn oníṣẹ̀ṣe gan, òfin wọn gan tún le. O ò lè bá ìyàwó oníyàwó sùn, o ò lè gbé ẹní kan, ọdẹ ò lè jókòó sí àga.
Èèwọ̀ ni. Ọdẹ gan ò lè jókòó sórí tí ìyàwó
Tí ń bá dìde níbí ìsìn, ọdẹ ò lè jókòó sórí àga yìí.
Ìyàwó ọdẹ.
Ìyàwó torí ó ti di pé ìyàwó èèyàn míì ni mí. Ó bá ti jókòó lé, ó dàbí ẹni pé wọ́n ti jọ ṣe nǹkan nìyẹn. So tá bá wo gbogbo àwa, ọkàn ara wa la kàn fi ń da gbogbo ẹ̀rú. La fi ń da gbogbo ẹ̀rú. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, àṣà àti ìṣe yìí àti ẹ̀sìn ó yẹ kó mú wa pọ̀ ni.
Kò yẹ kó tú wa ká.
Kò yẹ kó tú wa ká, ó yẹ kó unify wa ni.
Torí ẹlòmíì á ní irú òfin tán ń lò yìí o, èmi ò lè lo òfin o, ó lòdì sí ẹ̀sìn tèmi o. Òfin ilẹ̀ àwọn ìyá wa tán ń hun tán ń lò láyé.
Òfì yìí náà la gbọ́njú bá, tarí fi bora nígbà tí kò sí aṣọ nígbà dé ta ṣẹ̀ṣẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni. Tolóyìnbó dé.
Òun náà la lò yìí ta bẹ̀rẹ̀ sí ní fi ṣe àmúlùmálà. Ó dẹ̀ ń bá ara wọn lọ. So bó ṣe yẹ kí gbogbo wa ṣe náà nìyẹn, ká mú mọ́ra wọn, ká ìjọ máa ní ìtẹ̀síwájú àti ìlọsíwájú ní ìlú.
Ìyẹn wá túmọ̀ sí wípé bá tí ẹ̀ ń sọ wípé àwọn tó wá ń wo ibi tọ́lọ́run dá fún wa yìí o, ẹ̀sìn wa kò dàrú pọ̀ mọ́ nǹkan tó ń wá wò.
Kò dàrú pọ̀ mọ́. Bíbélì sọ fún wa nǹkan tá rí kà ní pé ká má forí balẹ̀ fún ère kankan. Kò sọ fún wa pé ká má gbẹ́ ère ká gbé sílé ká ṣe bí beauty fún nǹkan tá a máa máa wò pé ṣèbí fọ́tò wa. Tó bá forí balẹ̀ fún fọ́tò, ó forí balẹ̀ fún òòṣà náà ni.
Wàhálà ti dé o.
Kò di ìgbà tó bá gbẹ́ ère. Pastor wa, mi ò preach sir ma, but ká lè ní òye ni. Ṣé rí tẹ bá ní nǹkan kẹ́ máa gbé gẹ̀gẹ̀, ẹ ti sìn nìyẹn.
Ó jẹ́ fóònù lọ́wọ́ èèyàn gan.
Kó jẹ́ fóònù lọ́wọ́ ká máa ru fóònù kiri ká má lè ṣe yìí, ó ti di bí Ọlọ́run fún wa. Bí èèyàn bá ṣe tún nífẹ̀ẹ́ èèyàn jù, tó tún pọ̀ jù, tó tún máa pé tó tún ju tọlọ́run lọ, ó tún, ìyẹn náà ti tún di nǹkan míì nìyẹn.
Ó ju tọlọ́run lọ. Ó ti dẹ́.
So it's not all about pé believing in culture, in faith. Culture has come to stay.
Yes.
Tẹ bá wo àwọn ìlú òyìnbó ń sìn mà, ní Israel for example mà, àwọn ní ẹ̀sìn tiwọn ní oríṣiríṣi tó jẹ́ pé religion ti tiwọn, ẹ̀sìn tiwọn, àṣà tiwọn ní Bíbélì táwa ń kà as the Jewish.
Yeah.
Ìgbà tí Jésù dẹ̀ dé, tó bá wọn tó jẹ́ pé inú ẹ̀sìn wọn náà ti bí jáde, àwọn láwọn ò lè tẹ̀lé because Ọlọ́run tó jù lọ làwọn ń sìn. Wọn ò ní kò ń ṣọmọ Ọlọ́run, ṣùgbọ́n wọ́n láwọn ò lè tẹ̀lé. Ìyẹn ò stop wọn láti má sọ pé ẹ wá o, ẹ wá wo ibi tó kú sí. Ẹ wá o, òun náà fi ń rí owó lẹ́ni, tó fi ń pa owó gidi gan.
Wọ́n tún fi ń pawó.
Then kí n tún sọ fún yín mà, ibi tí àwa Yorùbá ti sọ ẹ̀sìn nù, ta sọ nǹkan ńlá tí Ọlọ́run gbé fún wa nù mà. Tẹ bá rí ní Brazil, tẹ bá dé bẹ̀, ẹ rí àwọn tó ní ifá, ilé ifá, òyìnbó á tún máa dá ifá.
Tó máa sọ Yorùbá.
Á tún máa sọ Yorùbá. Tẹ bá rí ojúbọ Èṣù, ẹ wá máa bèèrè pé, wọ́n wá sọ Yorùbá yẹn kátikàti báyẹn wá ní. Eléyìí tí ẹ̀ ń sọ yìí ò ń ṣe Yorùbá. Wọ́n dẹ̀ ti dá ifá fún wọn náà, fún èèyàn yẹn náà rí. Màá wá máa rẹ́rìn-ín pé ẹ máa wá gbá, ẹ wá máa ṣe nǹkan o.
Ó dáa, Erelu, how can we influence our tourists to invest more in our tourism?
The point is we have to take it from the grassroots.
And how is that?
We have to take it from the grassroots because actually, a ní àwọn ìdojúkọ kan. We have some challenges now preparing for this our Sunshine Cultural Carnival.
Yes, I will still want you to talk more about that one.
Yes, we are going into people for sponsorship because we want it to be very elaborate and big because it's going to unify the whole local government, the whole state together. And I call it 18 Pro Max Carnival.
Okay.
I call it 18 Pro Max Carnival because this is to show that the state is united. The state, and if you look at Ondo State, Ondo State is quite peaceful. There's no much of kidnapping, no kidnapping.
There's no much of fighting. If you look at Kwara State now, may God help us there. So, but people don't believe. Our people, because of this religion you talked about, they don't believe in something we can do a cultural carnival without it looking like a sin. Pé kí lẹ fẹ́ ṣe, kẹ́kàn lọ máa jó, kẹ́kàn lọ máa ṣe, ẹ fẹ́ lọ bọ̀rìṣà nìyẹn, ṣé eégún máa wá, ṣé kinní kan máa wá, and it's giving us a lot of challenges to be able to get fund for this carnival.
Ẹ fẹ́ lọ máa bọ òrìṣà nìyẹn o.
So that is the problem. If people have this understanding, the hoteliers, the business owners, everybody, the tailor, the fashion designers, the people in the market, tèrò bá wá, wọ́n á ro oúnjẹ sí, tí wọ́n á sè, tí wọ́n á tà. You understand? Hotel, èrò á wá, at least tí 5,000 to 10 people bá wá, èrò á wá. So this is the issue, ma. From the grassroots, being able to accept culture, being able to know that it will help the community to grow, it will create job opportunities, is number one.
So the Sunshine Carnival that will be coming up in December, right?
Yeah, it will be starting from December 11th to 13th. Actually, most of our models, the cultural troupes from all the local governments will be arriving on the 8th. And there will be some exhibitions, art, cultural exhibitions at the Ministry Complex, Ministry of Culture and Tourism Complex, the Secretariat, where we'll be doing a lot of exhibitions on the 8th.
Okay. I think it's the baby of the Ministry of Culture and Tourism, right?
Yeah, it's a maiden edition, and that is why we are having some challenges. We've not been able to get people to understand what we are trying to do. But we believe after this, a lot will get involved.
So what will be your parting words for your people, especially when it comes to tourism, the culture, the religion, and this particular carnival that will be coming up?
Yeah, we have a lot of things, and me as a person, I'm praying that we can understand that a culture tourism is not fetish. Number one, it's not fetish. Royalty is also in the Bible. It's also in Islam. We have the royal emirs. So we should all come together, have this understanding that nǹkan tó jẹ́ tiwa ni, we should protect it. We should protect it because most of our tourist centers are not being protected. They are just they left fallow, nothing is happening there, and we believe government should come and do everything. The government cannot do everything. They have a lot of competing priorities. So we as a citizen should be able to help the government. Like our governor, His Excellency Dr. Lucky Orimisan Aiyedatiwa, is trying his best, fixing all the roads to our tourist centers, calling us together. Look at the Commissioner for Tourism. He's also going all out, making sure that we have this event and inculcate culture into our people. We have to go to different schools. Now, before when we were in secondary school, we have cultural day. We will dance, I mean, in the public schools, we dance, we have cultural units, we have, they do interstate, Ayo Olopon, a lot.
Ayò Ọlọ́pọ́n and other things.
But now our kids, for them to even speak Yoruba is a problem.
We have a long way to go.
A long way to go. So we should start from the school, the grassroots. That's our future.
Okay, thank you very much, Erelu.
You are welcome, ma.
We would like to have you more and more on this show so that we can educate and so that we can inform the public more about our tourist centers and how to treat our tourists and how to make sure we conserve, we take care of our culture so that we'll have more about that.
Thank you so much.
Thank you very much for coming on this show.
You are very welcome, ma.
Thank you. Dear viewers, I know you're there watching, and thank you very much for being part of this show. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan gan gan. Látàárọ̀ láti bí 7:30 tá ti bẹ̀rẹ̀, ẹ ṣé tẹ̀ ń wò wá. Na so na here now we go dey draw the curtain today. Very big thank you to my producer, Femi Ayekomilogbon, na engineer o, and also to my sister wey don dey assist me since morning. I think she go be the assistant producer now. And to everybody wey be say una don watch this program today, Sheye, thank you very much for all the good things. And until next week, by the grace of God, we be say we will land again. Remember, your family must be united. You have to conserve our environment. Remember, you will have to give back to the society. And don't forget, our culture has to stay so that this country will be a better place for each one of us. Now, the next week, I shall be coming back again. My name is Chioma Ogungbero. Saying you have a nice time. Take good care of yourself. Bye-bye.